Kògbókògbó là á gbóhùn agogo, gìjàgìjà là á gbóhùn àjà o. Ọ̀pá kì í pohùn má gbogbo lẹ́nu, àjà kì í jì mólógbò lẹ́sẹ̀. Ẹnu àkókò làkókò fi gbẹ́gi, ẹnu àdálàdá fi yẹ̀nà, ẹnu ọkọ́ lọkọ́ fi kọbẹ̀ o. Ẹnu wọn ò ní pa wá. Ayé mojúbà, ayé bẹ bá gbé yẹn má ta wá, ayé bẹ bá gbé yẹn bẹ bá gbé ẹ má má gbé wa lọ o. Ẹlẹ́lẹ́ yìí o. Èmi ọmọ yín náà ní Lukumanu ọmọ Àyẹ́dàrú, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ayé ò ní kọ́ tiwa. Ayé mojúbà, ẹja kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ra wa níjọ́ ẹlòmíì ti balẹ̀ sínú ayé, inú iná ló balẹ̀ sí tí wọ́n ń dáná ya. Bí wọ́n ṣe ń dáná yá àwọn ìyá rẹ̀ ni wọ́n ń dáná yá bàbá rẹ̀. Òun náà wá jogún ogun. Àrògbóná má tutù o. Ayé mọ bẹ̀yìn, ẹ má ta wá o. Ayé ẹ má ta ń bà fún wa o. Ẹni tí ayé ń yọ lẹ́nu tí wọ́n tún fọmọ yọ lẹ́nu. Ẹlòmíì kàwé títí tí ìwé wa ń kàwọn náà, àwọn òjò oríṣẹ́. Ẹlòmíì mọṣẹ́ bíi kàásì nǹkan. Ẹni tí ọmọ tó òun ní jèrè rẹ̀. Èyí tí wọ́n fi gbéṣẹ́ fún, iṣẹ́ ràn mí lọ́wọ́ ni wọ́n ń gbé fún. Wọn á ní kọ́ wá ràn wọ́n lọ́wọ́ lórí iṣẹ́, wọ́n wàá fún lówó gbẹ́ńdá. Tá a fi ń ṣẹ́gun ogun àjogúnbá, ogun tí àjogúnbá lọ́wọ́ àwọn òbí rẹ̀, tí ẹ̀gbọ́n burúkú fi sì lẹ́yìn ẹni. Wọ́n jẹ́ kí n sọ kí nìkan fún ọ, èèyàn olówó láyé kájẹ́ ọmọ mọ̀ sí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, gbogbo ibi tówó bá wà báyìí, ó bobìnrin ń bẹ̀. Níbi ọba ti róbìnrin, owó wà ń bẹ̀ ni. Àṣírí ayé lọ́rọ̀ obìnrin. Ayé ò ní kọ tiwa o. Bí bá ń dùn tí bá ń dán, ayé ò ní dàkúrò sínú ayé wa, yóò máa dùn fún wa ni. Ẹ bá mi tọ́jú orí ẹran ìgalà. Ẹ bá mi tọ́jú orí ẹran ìgalà. Ẹ ti tọ́jú orí ẹran ìgalà tó pẹ́ tòun ti wo rẹ̀ tútù ní ọwọ́ àjẹ́ o. Orí olóńgbò tó pẹ́ pérépéré, orí olúfà kan, orí ọká kan, orí igbó kan, orí ẹyẹ òwìwí kan tó pé pérépéré, ẹyẹ kowé kan, ewé àlùpàyídà, ewé sáwéré pèpè, ewé àjẹ́ ọ̀bàlẹ́, ewé akòko, ewé ọ̀gẹ̀gẹ́, ewé oríjì tútù, ewé óyọ́ óyọ́ tútù. Á tu tegbòtegbò ni, á gbọ̀n yẹ̀pẹ̀ díẹ̀ dànù, a sì lè fọ́ ọ́nù gan. Ewé àánú tútù, ewé ológbòǹgbòdú tútù. Á wàá tọ́jú kànkàn ẹ̀wẹ̀ tó jẹ́ kànkàn ẹ̀wẹ̀ ìbílẹ̀. Kànkàn ẹ̀wẹ̀ yìí yóò jẹ́ ìta àti lò dáadáa, yóò wá fẹ́ tó bí kànkàn mẹ́sàn-án. Kànkàn ìbílẹ̀ ta èyíkéyìí ọṣẹ yòówù tá a ti fi wẹ̀, á tọ́jú ẹ̀, yóò wà lára aṣẹ́ yìí àtàwọn nǹkan kan, àtàwọn nǹkan kan, àtàwọn nǹkan kan. Tá a bá parí iṣẹ́ yìí tán, tá a bá parí iṣẹ́ yìí tán, ó ní bá a ṣe é lò. Ọ̀rẹ́ mi, èèyàn gbọ́dọ̀ lọ́ṣẹ́ yìí kọ́ má rí ọwọ́ tọ́ka sí nǹkan nú ayé, ọ̀nà rẹ̀ ńlá. Báyé bá ń bínú sí wọ́n dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n léèwọ̀ o, ò gbọ́dọ̀ ya ohun tó bá ń lo iṣẹ́ yìí.
Ọ máa gbàlejò, o sì gbọ́dọ̀ kanra mọ́ wọn. Iṣẹ́ ìdá o. Àwọn nǹkan kan yìí bí oríṣi méje yòókù tó kù tá a bá rà á sí ta parí iṣẹ́ yìí, ó ní bọ́ńtọ̀ wọn ó ṣe máa lò ó. Ah, ayé rẹ̀ ó nítumọ̀. Èmi ò polówó oògùn fún ọ, ṣùgbọ́n ṣáájú ara rẹ̀, kó tọ́jú ara rẹ̀. Má jẹ́ kó tán lọ́wọ́ rẹ̀ kó tó rántí ara rẹ̀, torí ẹlòmíín gbà bá tán lọ́wọ́ rẹ̀ ní tọ́ rántí ara rẹ̀. Ìgbà tó wọ́n ń bẹ lọ́wọ́ rẹ̀ kò ní tọ́jú ara rẹ̀. Ìgbà tí nǹkan kan bá símọ́ tílẹ̀ dá, ìgbà yẹn ni wọ́n máa wá wá bàbá tí wọ́n máa kó nǹkan fún, bàbá rẹ̀ òkè odò tí wọ́n máa wọlé jáde fún. Ìgbà tó wọ́n ń bẹ lọ́wọ́ tiẹ̀, mọ́tò ní fi ń kàjọ, ṣùgbọ́n gbà wọ́n tábà fún tán, bàbá rẹ̀ òkè odò ní wá kiri tí wọ́n máa kó gbá jáde káwọ́ jáde. Ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Ẹ tọ́jú ara yín, ẹ tọ́jú ara yín. Ayé mojúbà, ayé ò ní dà wá láàmú. Bàbá dì yọ́ máa dì, bàbá lù yọ́ máa yọ, bàbá tẹ̀ yọ́ máa yẹnu. Ayé ò ní dojú ìjà kọ wá. Gba nọ́mbà yìí o mú ọ́dọ̀: +23403298329 8. Nọ́mbà òun lòún rí lójú fídíò yìí. WhatsApp nọ́mbà mi nìyẹn. Tó bá ti pè é direct tí ò lọ, bá mi sọ̀rọ̀ lórí wa. Ìwọ tó fẹ́ tọ́jú ara rẹ nìkan ni o. Sì má fọ̀rọ̀ wá mi lẹ́nu pé ẹ dákun, ẹ yóò tó bí èlò ìníbẹ̀ lóhùn. Wọ́n tó ṣe tán tó fẹ́ tọ́jú ara rẹ, tàbí wọ́n tó fẹ́ bẹ̀rẹ̀ nípa ìrìn àjò ayé rẹ, kẹsílùkù márùn-ún máa ẹ̀dá rẹ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà yóò yẹ wá kò ní yẹ ẹlẹ́pọ̀ wà lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀ láti bí ọ̀sẹ̀ 2, ìrìn ní pẹ́ kúrò. Ẹ̀yẹ èèyàn mi lórílẹ̀‐èdè Amẹ́ríkà àti London àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ má bínú, ẹ gbàṣẹ yín, ẹjẹ́ ń dé o. Agbára fún wa tiwa lọ́lọ́wọ́ ṣe kò ní ṣe tọ̀tá wa. Ó dolú kọ̀kìtìbó oṣù ọlẹ́ni ń bínú wa ní ilẹ̀ máa kọ̀kìtìbó wọn. Ó dolú kọ̀kìtìbó àjẹ́ni bá ń bínú wa ní ilẹ̀ máa kọ̀kìtìbó wọn. Agbára fún wa. Òfò lómi ẹ̀fọ́ ṣe. Gbogbo ẹni tó bá lókun bí tá a gbé ní ọ̀kọ̀lọ̀ tá a gbé gbà, kó ṣọ̀fọ̀ ọmọ, kó ṣọ̀fọ̀ ọkọ, kó ṣọ̀fọ̀ ara rẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tí bá ń yọnu sí wa, oore bí adùn bí adùn kọ́ máa wọlé wọn. Agbára fún gbogbo wa o. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ló jáwé lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀. Èyí ò ní gbòdì mọ́ yín lọ́wọ́. Gbogbo àgbáńlá ayé tí ń gbọ́ mi, agbára fún gbogbo yín, tí wọ́n ò ní ṣòro ṣe o. Ọyà gba nọ́mbà orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ mọ́dọ̀: +2290154651928, +2290154651928. Òjò kì í rọ̀ kọ́tà sí ilẹ̀ olóore ẹnìkọ̀ọ̀kan wọn ò ní tà sí gbogbo wa. Wọ́n ní bílẹ̀ bá rọ̀, ilẹ̀ àgbàtura, ayé wa kọ́ gbàtura. Ọ̀tá alẹ́ ọ̀tá òde kí wọ́n dẹ́yìn lẹ́yìn gbogbo wa. Á dára fún wa o. Ẹ kàn sí Lukman ọmọ ẹ̀ dáre òkè òkun lẹ́wà gbèrú ọ̀sàlẹ̀wà, iṣẹ́ yẹn kàn yín lára. Á dára fún wa. Ire ire.
Ire kàbìtì.